Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Oríire dání kan ṣe lọ́yẹ̀ kó sọ̀rọ̀ wọ́n jí ló fi ń sọ fún ẹ pé kó má sùn gbàgbé o. Bẹ́ẹ̀ni ara lọ́yẹ̀ ká múra sí orun tó ń bẹ níta ó sì fẹ́ sọ òun rẹ o. Jẹ́ kí inú ẹ̀dùn kó lè bí ìgbà fún ọlọ́run tó ṣe fún wọn kó fọ wá ṣe tiẹ̀. Èèyàn bá ṣe ń rẹ́ inú mi ò bá jẹ́ rí ìyẹn láyé mọ́mọ́ mi tó fi ń sọ̀rọ̀ mi. Ìwà kẹ́ni má ní Ọlọ́run má gbé nǹkan mi o.
Kábíyèsí fọba aláṣẹ àgbáyé. Aláwùsá ti tó mọ́ tó ní tó fẹ́ràn ohun tó bá mọ̀. Tó pera ẹ̀ ní mímọ́ tó ṣẹ̀ra ẹ̀ lọ ní mímọ́. Iṣẹ́ ọwọ́ ẹ̀ mímọ́ láfi ìdájọ́ mímọ́. Ó ṣẹ̀dá sọ́mọ́ ọmọ tó ní. Aláwùdálẹ̀ ọmọ tó ní. Ó dẹ́kun dọ́sà ọmọ tó ní. Àṣì ara oṣù lé mọ́nà mo gbẹ́yìn fọ́bà òdodo. Aláṣẹ ara oṣù lé mọ́nà mo gbẹ́yìn fọ́bà òdodo. Látara wọn ṣe tó ṣe eléyìí ta lè fojú rí. Àtẹ̀yí tó jẹ́ ìfísíbù tí ò sí dábàá ẹ̀ fàyè. Ìran tó bá ti dojú lọ. Ìran tó bá ti dojú lọ. Àfi ká fẹ́ mi wò lókù. Kò sì fi táwọn ará mi ta onírà mi ọba ńlá. Ọ̀jọ̀gbọ́n ìbùnú abáni olódò kan bẹ ní ìsọmọ. Wọ́n ní kí ìdá iná lọ́dọ̀ náà àjọ̀nú lọ bá ń ṣẹ̀ṣà ń bẹ̀. Iná yẹn ní ìpìlẹ̀ ṣẹ́wọ̀n. Iná yẹn ní ìpìlẹ̀ ṣẹ́wọ̀n. Yàtọ̀ sí tọmọ àdàmú. Gbogbo nǹkan ayé ló máa tọ̀ o. Ọlọ́run nìkan ló máa ṣẹ́kù. Ọba tí ó ní ìpìlẹ̀ débi kó máa lópin. Ọlọ́run tó bá ṣírí ara ẹ̀. Ìmọ́lẹ̀ lórí ìmọ́lẹ̀ nínú fáwọn mìíràn. Ọlọ́run ọba olórí ayé ọ̀rọ̀ ọmọ níṣẹ́ tàbí àti. Takbir! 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 Mo ti mọ̀ pé lọ́la ànábì gbogbo tí mo fẹ́ ire lórí. Gbogbo wa ká má mọ̀ sí ká wá máa mọ̀ yá mi. Ẹkún ọ̀sẹ̀ o, kò má ní wọlé bá wa. Bàtà ọ̀fọ̀ wọn ò má ní bọ́ sí ilé wa. Ayé mi yóò máa dùn bí oyin ní. Ayé mi máa kó
bí wọ́n.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí bàbá wa ẹ káàbọ̀, ẹgbọ́n mi, mo kí bàbá ẹ káàbọ̀ kálá bàbá. Ọlọ́run ajé àárín pẹ́ o. Torí èèyàn Olúwa ò ṣe é rí sójú, Ọlọ́run ò ṣe é rí sójú, ṣùgbọ́n ó ní àwọn ìránṣẹ́ tó yàn tàfi mọ ara wọn lámọ̀ pé Ọlọ́run wà. Ọlọ́run lọ́jọ́ ìnìkan nípa àlẹ́ yín bàbá, àtúbọ̀ máa rí yín o. Ẹ̀yin ní Ọlọ́run lò fún wa, Ọlọ́run dẹ̀ ní mú kó bẹ̀. Àárẹ̀ ò ní ṣe yín o. Gbogbo ń tẹ́ bá ti sọ, tẹ́ bá ti tú, Ọlọ́run ọba ọlọ́jọ́ ìlú ti tú o. Gbogbo ń tẹ́ bá dẹ̀ ti dè, Ọlọ́run bá ti dè. Mo kí gbogbo Aláyélúwà fans club. Mo kí gbogbo wa o. We lead, others follow. We lead, Others follow.
Others follow.
Nítorí pé gbogbo nǹkan tá à ń ṣe, á sì tún lè la ẹjọ́ tó lọ lọ́hùn. Ẹ jẹ́ ká fúnra wa 1 minute kẹ́ fi lọ́jọ́ tẹ́ fẹ́ rò tán náà. Tẹ́ bá ti sọ̀pọ̀ ọdún láyé. A dẹ̀ tún, mo tún bá, mo tún, a tún bára dúpẹ́ fún Ọlọ́run tó dá wa. Nítorí pé àjọ péjú ṣe tọdún tó kọjá ni pẹ̀lú bàbá. A dẹ̀ tún jọ wà lọ́dún yìí ni. Ẹ jẹ́ ká sọ wípé alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi rabbil alamin. Ẹ brọ́dà mi Prince Fuadi Ọlọ́tọ̀, kí bàbá bàbá wà mí. Fuadi Ọlọ́tọ̀ nìyẹn. Mo kí àwọn èèyàn jankan-jankan. Mo kí bàbá mi Alhaji Honorable Monsuru Alao Batola, bàmí ológun ebi, Ojú òní tí yín, ẹ̀yin ní igi lẹ́yìn ọgbà títí wa. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ wó, ẹ̀ ní wó láéláé. Àṣà ò gbọ́dọ̀ gbé àkùkọ gàgàrà tó ń kọ́ lágbàáyé, àṣà ò lè gbé, kò possible. Ọlọ́run ajá rí pé bàbá gbogbo àtọ́ bàbá gbogbo kó lára ọ̀tá lé o. Gbogbo ẹ̀yin aláìlúwà fans club, ẹ jẹ́ ká bára wa dúpẹ́ fún Ọlọ́run ọba, nítorí pé small boy tẹ́ ń wo ìtúndún wájú yìí, ẹ rò pé mi ò ní wà, torí mi ò tiẹ̀ ní wà rárá, mi ò nice. Ẹ rò pé wà mi ò da, ẹ dẹ̀ ń ṣàdúrà pé ẹ táwọn èyí kò gbọdọ̀ ṣubú o. Tí má ti ṣubú, ṣe mọ̀ kójú tì mí, àwa ṣubú ṣẹ́gẹ́ bí ṣe ṣubú yẹn, ẹ̀yin náà lẹ ṣubú. Gbogbo wa ò ní ṣubú láṣẹ Ọlọ́run wa. Gbogbo ọmọ tí ẹ bí pátápátá, wọn á jẹ́ èèyàn, wọn á yàn, wọn á yanjú, nítorí pé èmi náà jẹ́ èèyàn fún àwọn tó bí mi, àwọn ọmọ tí yín náà jẹ́ èèyàn o. Gbogbo yín pátápátá, ibi tí yín náà ti ń jẹ́ èèyàn, àpadà sábúrú kò ní bá gbogbo yín pẹ̀lú àṣẹ Ọlọ́run. Torí pé tí má fẹ́, tó bá fẹ́ ṣe díẹ̀, tí bá fẹ́ ṣìwà wù báyìí, ẹ̀rù á tún bà mí pé à, àwọn tó ń wò mí pọ̀, àwọn tó wà lẹ́yìn mi tó ń ṣọ́ mi pọ̀, àwọn bàbá mi wà tó máa ń bá mi wí. Èmi kì í ṣe onífújì tí wọ́n kì í bá wí o. Wọ́n ń pè mí sákèésì tó máa ń bá mi wí pé ọ̀gbẹ́ni, nítorí pé there is no perfection in humanity, kò sẹ́ni tó perfect. But tí má ti fẹ́ wrong, àyè wà fún kálukú láti sọ pé wá president, ẹ sọ fún aláyé yẹn o, ó ti ń gbọ́ o. Mo dẹ̀ máa ń tètè ṣe kí ni, máa ń tètè gbọ́, mi ò ń tètè bínú, ṣùgbọ́n tí bá ń bí, ó máa ń pẹ́ kó tó ṣe kí ni, kó tó lọ. Ojú òní ti gbogbo wa o, àṣẹ ìṣàmọ́dún o. Gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn tá a pè, àwọn ẹ̀gbọ́n wa, àwọn bàbá wa láti Ìbàdàn, láti Ìlọrin, àwọn àfáà wa tó ń wá, tẹ́ bá padà síbi tẹ́ ti wá, Ọlọ́run ọba ọlọ́jọ́ èní, ìjàmbá ọkọ̀ Ọlọ́run jẹ́ rí o. Gbogbo ń ta bá fi Ramadan yìí béèrè lọ́wọ́ Ọlọ́run ọba, Ọlọ́run á ṣe fún wa o. Gbogbo ń ta béèrè lọ́dún yìí, tó bá dọdún tó ń bọ̀, ọpẹ́ la máa mú wa, èmi ìlà tó máa béèrè o. Torí ẹ̀dá ò lè sọ pé ó ti tóun, ẹ̀dá ò lè sọ pé ó ti tóun. So ohun tá a bá tún béèrè lọ́dún yìí, tó bá dọdún tó ń bọ̀, èmi ìlà tó máa béèrè. Wala la hawla wala quwwata illa billahi al azim. Ẹ bàbá, a gbọ́dọ̀ dá wọn jókòó. Gbogbo tẹ bá fẹ́ ṣe yẹ, ẹ wá bá bàbá, ẹ ṣàlàyé fún bàbá kọ́ bá wa ṣe kí ni, bàbá wa ṣe. Mo rí yín lọ́dún yìí, àárín yín lọ́dún tó ń bọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run o. Kí afàsìkò yìí sọ fún yín pé password ó ti ń kọ́ kí ni, ó ti ń kanlẹ̀kùn wa báyìí o. Ẹ má jí sòrò, ẹ má bẹ̀rù o, ẹ má fòyà o, ẹ fọkàn balẹ̀ o. Ẹni tó bá sọ fún yín pé màláìka bá wọ, ẹni kó gbójú ń bẹ̀ o. Ẹ sọ pé Ọlọ́run ti fún mi lákàyè, ó ti jogún ẹ̀ fún mi o. Ẹ lọ́lọ́run ti gbé fún mi, ó ti gbàgbé ẹ̀ sí mi lọ́wọ́ o. Thank you. Sọ pé tó bá ta 10, á bá 10,000. Tó bá ta 20, ògbógún. Lólókìtì kan bá jáde síta. Lólókìtì kan bá jáde síta. Ìyẹn sọ fọ́gbọ́n lòún bá ta. Torí owó bàtà, owó tó kúnlé. Ó ta kìíní, ó ta kejì, ó ta kẹta. Ìgbà tó ta dórí 12. Ikú bá gbẹ̀mí bàbá lọ. Àwọn ọmọ bàbá bá kígbe ta. Wọ́n gbọ́ ti ṣẹlẹ̀, bàbá àwọn ti kú. Ẹ gbà wá o, ṣùgbọ́n bàbá olówó fún wa lówó wọn bá eyín tí bàbá ta bàbá olówó bára rí. Ó sọ pé bàbá yín kò sọ fún wa àtàkù. Kí a mọ́ sáré wá gbókù bàbá yín. Òfò yín ni ẹ máa yí sí tẹnì kankan sẹ́wọ̀n. Ẹ̀gbọ́n náà, níbo la wá fi ojú àánú sí náà? Kí là ń ṣe falágbára ẹni tó rẹ́rìn jẹ? Òṣìṣẹ́ ṣiṣẹ́ ó sì gbà ó kú sọ̀rọ̀ ìjọba. Owó pẹ́ńsọ̀n àjẹmọ́lẹ̀ náà fi ṣe. Ó ṣiṣẹ́ ṣiṣẹ́ ó sì gbà ó kú sọ̀rọ̀ ìjọba. Owó pẹ́ńsọ̀n àjẹmọ́lẹ̀ náà fi ṣe. Ẹ jẹ́ kó máa yé yín o pẹ́ ìyá. Tàǹpàkò lálágbára yín sá sí adìyẹ ìlànà ní ìṣòro àjẹ. Bàbá rán wí ká bẹ̀rọ̀ wí o. Bàbá bá rú wí ká bá rú wí. Ìwọ̀n ní nǹkan dùn mọ́. Ohun ẹ̀dá ń ṣe ní aláṣejù ń ṣe tẹ́. Ẹ̀yin ò bàtà ti wà. Ọlọ́run ló ní ká máa wà. Àwọn tó ń fẹ́ wá wọ́n ń wá wá. Àwa tó fọ́rí tó dùn bí iṣẹ́ o. Bí ènìyàn kan lọ́lọ́run rí o. Kò sí Ọlọ́run tó ní ayọ̀jọ̀ ta lọ. Ẹni tó mọ̀nà tẹ́gbẹ́ ẹ̀ sí la. Èyí ló máa Thank you. Mi gbọ́dọ̀ má jẹ́ ẹlẹ́rìí díẹ̀ o. Bàbá, ẹ má bínú torí Ọlọ́run. Báwo máa ṣe ń ṣàwàdà wa nìyẹn o. Àfáàjà o, ẹgbọ́n tá a bá sọ ni. Àwọn tí kò gbé gbogbo lọ́lọ́lọ́ òun ò ní jábọ́. Bàbá náà máa ṣe bàbá wa jókòó, ẹ má jẹ́ àfọwọ́ pa nìkú. Akí bàbá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.